Ó ló ti pé oṣù 6 tóun ti yàgbẹ́ kẹ́yìn. Òun wá lọ sọ́spítù. Hospital tóun lọ lọ́tí láwọn ó ṣiṣẹ́ abẹ fóun, wọ́n wá ní kóun lọ wá ₦120,000 wá. Òun sì ti rí 60,000. Ó ní 60,000 tó kù tóun fẹ́ fi ṣiṣẹ́ abẹ lòun wá bá fààyè fún kó lè dákun kọ́rọ̀ òun lọ́wọ́ lọ́dọ̀ àwọn jàmá. Mo gbọ́ ìtàn yìí lẹ́nu bàbá wa àgbà àríkọ́ṣe rẹ̀. Bàbá ní arákùnrin kan bẹ̀, ẹni Ọlọ́run ni, ààyò Ọlọ́run ni, kódà gbígbàdúrà a máa ṣẹlẹ̀ lára rẹ̀. Ó kọ́ àwọn ọmọ jọ́njọ́ kan, bẹ́ẹ̀ ní í ṣe wáàsí fún wa. Nígbà tí wáàsí yìí wọra déjú ẹ̀, ó wá rí arákùnrin kan lọ́nkán, táwọn ọmọ kéwú náà sì rí arákùnrin náà lọ́nkán. Arákùnrin náà fọwọ́ kó inú mú, ìwà ń ga papọ̀. Gbogbo wọn wá ń wò pé àà, irú èèyàn wo ló ní ìgbéraga tó yìí? Àà, èèyàn ṣe lè máa ṣe ìgbéraga báyìí. Gẹ́gẹ́ bí ìjẹ́ ọmọ èdè ènìyàn, ìjẹ́ ọmọ èdè ènìyàn gbé àfáà yìí nípa pé ń bínú, ó sì fẹ́ han arákùnrin tí ń bọ̀ ilé mọ̀. Wọ́n ní ẹ fi ilẹ̀, ẹ jẹ́ ó débi. Àga kan sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ àfáà tí ń ṣe wáàsí yìí lọ́wọ́. Àfáà wa jẹnu wúyẹ́wúyẹ́ sí ọwọ́, ó wá fi ra àga náà. Kò pẹ́ sígbà náà, arákùnrin náà wọlé, ó jókòó sórí àga. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá mi kà lọ. Ìgbà tárákùnrin yìí jókòó sórí àga, Allahu Akbar, ó di kò tíì pé ìṣẹ́jú kan sí méjì, ó dìde, ó lẹ dákun, ibo ni tọ́lẹ̀tì yín wà? Wọ́n júwèé fún un. Ó ní ẹ dákun, mò ń bọ̀. Ó lọ yàgbẹ́, ó tún wá, ó tún padà wá bákan náà. Ó tún ṣe bẹ́ẹ̀ títí, ó tún inú ṣàǹkó, ó tún lọ yàgbẹ́ lẹ́lẹ́kejì, ó tún padà wá jókòó. Ó tún ṣe bẹ́ẹ̀ lẹ́lẹ́kẹta, ó tún lọ yàgbẹ́ lẹ́lẹ́kẹta, ó tún padà wá jókòó. Nígbà tó máa dé lẹ́ẹ̀kẹrin, àwọn èèyàn máa ẹnìkan wá lọ bá àfáà létí, wọ́n ní kó dákun kó ṣàánú ẹ̀, nípa ẹgbẹ́ ètò tó. Nígbà tó dìde ẹlẹ́ẹ̀kẹrin, kó tó dé, wọ́n ti sọ fáfá pé kó dákun kó ṣàánú ẹ̀. Àfáà bá fi ọwọ́, ó bá tún jẹnu wúyẹ́wúyẹ́, ó bá tún fi ra àga tí yóò jókòó lé lórí. Ìgbà tọkùnrin yìí máa dé ẹlẹ́ẹ̀kẹrin, ó bá jókòó, kò bá lọ yàgbẹ́ mọ́. Ó bá ké lálá, ó ní ẹ dákun, ẹ gbà mí láyè, ẹ jẹ́ n sọ̀rọ̀. Ó ní ẹ dákun, ẹ bá mi gbé Ọlọ́run bá tóbi. Gbogbo wọn ní Allahu Akbar, kábíyèsí Ọlọ́run, gbogbo ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀. Ó ní lónìí lòun ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ah, àfáà tó ń sọ yìí ẹni Ọlọ́run ni, àfáà tó ń sọ yìí àyè Ọlọ́run ni, àfáà tó ń sọ yìí ah, èèmọ̀ nínú èèmọ̀. Ó ló ti pé oṣù 6 tóun ti yàgbẹ́ kẹ́yìn. Òun wá lọ sọ́spítù. Hospital tóun lọ lọ́tí láwọn ó ṣiṣẹ́ abẹ fóun, wọ́n wá ní kóun lọ wá ₦120,000 wá. Òun sì ti rí 60,000. Ó ní 60,000 tó kù tóun fẹ́ fi ṣiṣẹ́ abẹ lòun wá bá fààyè fún kó lè dákun kọ́rọ̀ òun lọ́wọ́ lọ́dọ̀ àwọn jàmá. Àmọ́ òun ò tí ì wá sọ̀nkún kan fáfá tóun ti fi ń yàgbẹ́. Dájúdájú ẹni Ọlọ́run ni. Ó ní bàbá, 60,000 iná ẹ jẹ́ kọ́kọ́ yọ 30,000 bẹ́ẹ̀ fún 30,000 bẹ́ẹ̀ ẹ gbà kó máa kọ́kọ́ lọ inú àpò ẹ̀yìn bàbá wa yìí náà. Ṣé wàá rí 30,000 tó kù ń pè fún gbogbo àwọn ọmọ kí ó tó jọ tó ń bẹ lórí ìkàlẹ̀. Ó tún ní kò tiẹ̀ ní ìdí kan, 30,000 tó kù bàbá ẹ̀ tún gbà. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ń bẹ̀ ọ́ tó fi já sí wípé gbogbo ẹni tọ́lọ́run bá ti rán níṣẹ́ dáadáa tó bá fẹ́ ṣàìdá, àìdá náà a sì máa yí sí dáadáa. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ìyọ́ Ọlọ́run ni. Ẹ̀yin jàmá, ṣẹ́ ń bá mi kà lọ. Ọlọ́run wá ránṣẹ́ sí Malakul Maut, màláìkà tí ń pààyàn. Ọlọ́run ránṣẹ́ sí ń pé kó lọ gbẹ̀mí àfáà tó ṣàbúrú yìí. Ibi tí àfáà ti wá ń sọ̀rọ̀ lọ́wọ́, àfáà bá ṣubú lulẹ̀, àfáà bá kú. Ẹ dákun ẹ̀yin jàmá, irú àfáà tó kú yìí, kí ni ipò rẹ̀ níwájú Ọlọ́run? Ṣé inú iná ní lọ ní àbálìjẹ́ náà? Ẹ ọ̀rọ̀ yìí ó dọwọ́ ẹnìkankan wa. Ẹ tẹ̀ sínú comment section, ṣé inú iná ní lọ ní àbálìjẹ́ náà? Subhana rabbika.